Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
You guys doing? Ṣé dáadáa everybody yín jí? Ṣàlàáfíà lẹ jí tí Mummy Anamayowa ṣe jí láàárọ̀ yìí? Guys, kí ni mo gbé wá fún yín? Ginger. Mo gbé ginger wá fún yín láàárọ̀ yìí. Ẹ contact Mummy Anamayowa lórí ginger yín, 07957116232. Ẹ má hesitate rárá láti contact wa. Ẹ pè wá sórí mobile number wa, 07957116232. Ginger ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ nínú ayé mi. Ginger ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ nínú ayé mi. Ginger ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ nínú ayé mi. Guys, ginger is doing wonders in my life. Guys, you need to have ginger at home. Fún gbogbo ẹ̀yin lovers of ginger, o ní láti ní nílé. Kò ń ṣe nǹkan téèyàn ò gbọ́dọ̀ ní nílé. All you need to do is to give me a call on 07957116232. Ẹ má gbàgbé nípa pọ̀nmọ́ Ìjẹ̀bú, gàrí Ìjẹ̀bú, epo pupa, atagúngún, ẹ̀wọ̀ olóyin, èlùbọ́ iṣu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oúnjẹ oríṣiríṣi. Ẹ má gbàgbé pé a ní BB Clear, BB Clear face cream, BB Care serum for all your cream. Ẹ má gbàgbé láti contact wa. Ẹ pè wá sórí 07957116232 fún ginger. Ṣe ti ọmọ yín náà? Ẹ̀yin náà, ẹ wo ọmọ yín. Look at your baby. Ẹ wo ọmọ yín, ginger ni. So má hesitate rárá láti contact wa ní ginger. Contact us on 07957116232, and a trial will not only convince you, but you will bring more customer to me. I'm telling you guys, don't hesitate at all. Don't delay yourself, because delay may cause a lot of problems to you. So má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. Ẹ má hesitate láti pè wá o. May God in infinity mercy continue to abide with you. To all our amazing followers, I love you. This is Mummy Anamayowa tí gbogbo yín follow pátápátá, àfíjú tó ń ta African food nílùú United Kingdom. What do you need to do láti jẹ àǹfààní giveaway wa? All you need to do is to share our video, comment, like, make sure you share it to public. Stop sharing our video to friends only, so that we can be able to figure you that you normally share our video. We only give our giveaway to people that share our videos to public. Share our video.
Káàárọ̀ mà, ẹ kú ọrọ̀ ajé àná. Àrí tiwa ṣe lénìí, àpamọ́wọ́ owó àtàjèrè ọjà fún gbogbo wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Màámi MHM lórí ìkànnì yìí, a kí yín, a kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, a kí yín tológun tológun. A ní ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣeun, ẹ kúfẹ̀ẹ́ wa. Èní á sàn wá lágbára Ọlọ́run. Gbogbo wa báyìí la máa rí tajé ṣe. Oore pẹ́, a ṣe èèyàn èèyàn gbàgbé. Ó lè dúmọ̀tà. Ìwọ ọmọ táláàánú ti jìnnà sí tó lè lóore mọ́ ẹ̀. Ìwọ ọmọ tí pìtìpìtì ayé ti bá. Orí ló ń jà, èpè ló ń jà lórí ẹ̀, kò ń ṣe nǹkan míì. Èèyàn lè máa ṣe báyìí náà kó mú jẹ ni. Èèyàn lè máa ṣorí burúkú tó ń ṣe yìí kéèyàn mú jẹ. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ orí burúkú ni. Nínú ṣó ìgbére tó ṣe lánàá, mo rí tó mẹ́nu bà Mummy Anamayowa àti Mummy Ọbánlá. Sórí páyé ẹ ti bàjẹ́. Ẹnu tó ládé fi gún òun náà ló tún ládé ò fi gún mọ́. Ìwọ ẹlẹ́nu méjì, ìwọ olórí burúkú, ọmọ onípìtìpìtì ayé. So Mummy Anamayowa ti dẹni tí ò ládírẹ́sì mọ́. Ó ti dẹni tí ò níṣẹ́ lọ́wọ́, ó ti dẹni tí ò kọ́ṣẹ́, tí ò kàwé. Ẹni tí ò kọ́ṣẹ́, tí ò kàwé, tó ń gbé pounds mi, tó ń gbé dọ́là mi, ah ah, tí gbogbo ayé mọ̀ pẹ̀lú business ẹ̀, kí lèèyàn tó ń tọrọ fún jọ nítorí Ọlọ́run? Kí lèèyàn tó ń tọrọ fún o? Ẹni tí container ń wọlé, Tó ń jáde, táwọn èèyàn ń bọjà ẹ̀ tìkẹ́tìkẹ́, tí ò jẹ́ eṣinṣin ló ń yọwọ́ omi bíi tiẹ̀. Wọ́n wá lò ní bínú tó kó bínú. Ẹ́ Mummy Anamáyọ̀wá wá ti dà assignment fún gbogbo yẹn, wá ń wádìí ẹ̀ káàkiri. Ọ̀ orí ibi tẹ́ ẹ máa kú sí nìyẹn. Ẹ ṣàfẹ́ mọ̀dí abájọ, àìmọ̀dí abájọ yẹn wá ń bí yín nú Lizozo. Àìmọ̀dí abájọ Mummy Anamáyọ̀wá yẹn, inú wa ń bí ẹ. Gbogbo èrò ọkàn ẹni pé bí Anamáyọ̀wá bọ́n ṣe fi ẹ́ sílẹ̀ yẹn, kí ilé ayé wọn dojúrú, ṣùgbọ́n lọ́hùn lòun lọ lọ́hùn. Ó wá rí i pé ìgbà tí Mummy Anamáyọ̀wá fi ẹ́ lẹ̀ gan ni ògo yẹn wá túbọ̀ ń bú jáde, ìràwọ̀ yẹn wá túbọ̀ ń tàn. Ó rí ní ó rí i pé màmá gan ò tiẹ̀ ráyè àti jáde ṣe show fún ẹ mọ́. Màmá ò ráyè àti jáde ṣe show fún ẹ, iṣẹ́ ti pọ̀ ju, àyè wá dà fún olórí burúkú ẹ. Olórí burúkú ẹ wá ń japoró, ó ń japoró. Ah ah, ó dùn ẹ́ gẹ́gẹ́, ó dùn ẹ́ dé bone marrow. Ìwọ olórí burúkú tó ń tẹnu mọ́ pé nìkan ò kàwé, Lizozo, ṣó ò kàwé ni? Èmi ti jáde fún ẹ severally, several times ni mo ti jáde fún ẹ. Oṣù lèmi ti jáde. I knew you, I knew you. Mo mọ̀ ẹ́ nígbà tá a wà lóṣù ipe impersonation ni gbogbo ètò ń ṣe yìí. Ó lọ sóṣù, Aristo ló ń ṣe lóṣù. Ẹ̀yin kan Ìjẹ̀bú Òde kan ni abó ti gbàgbé ni. Ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ, ẹ̀yin kákọ́ọ̀sì yín gbà yẹn, ẹ̀yin olóṣó olódo tó yẹ pé kàn máa fẹsẹ̀ gbá geography kákàkiri inú school, nítorí pé kò sẹ́ni ẹ̀ ní matric number débi pé ẹ máa ní faculty. Ìwọ ìní ìwọ wá ń jáde lọ ní ìwọ graduate ló lẹ́nìkan kàwé. Ayé ẹ ti bàjẹ́, Lizozo. Ẹ ojoojúmọ́ ni mo fi challenge ẹ pé ó yá, kó o gbé result ẹ jáde, gbé jáde ká rí i. Olórí burúkú, èèyàn òfò, ìwọ tó fake láyé, tó fake lọ́run. Ṣé Anamáyọ̀wá ó jáde rí pé òun kàwé? Ojoojúmọ́ ló máa fi ń sọ pé òun ò kàwé, ṣùgbọ́n ọpọlọ tó wà lórí Anamáyọ̀wá, wọn bí yẹ kú. Ṣó o fẹ́ jí ni? Ṣó o fẹ́ jí ni? Ọpọlọ business tó wà lórí Anamáyọ̀wá, wọn tí bí ìpọ̀rípọ̀rí ìyá ẹ̀, gbogbo àwọn forefathers ẹ̀, wọn tí bí wọn. Anamáyọ̀wá tó ń gbowó lọ, ṣó o rí báwọn èèyàn ṣe ń bo wìtìwìtì ni? Inú wa ń bí ẹ, ó ń dùn ẹ́ gẹ̀gẹ̀. Ó tún mẹ́nu lọ ọ̀dọ̀ màámi ẹ̀mí àbí màámi ọba ńlá náà. Ó nítorí náà nǹkan ọmọ mi, màmá ọba ńlá kò kàwé, kò lọ sùkúù. Ṣé màmá sọ fún ẹ pé òun lọ yunifásitì? Ẹni tí ó kàwé, tí ò lọ school, ó máa lọ China bó ṣe wù ú, ó máa lè jáde, ó máa lè wọlé bó ṣe wù ú. Ibo ni wọ́n wà? Ó máa dé lè dé airport ńlẹ̀ lẹ́ńbẹ̀ yẹn, wọ́n máa sùn ẹ̀ kandíyàn ní inú ẹ̀wọ̀n straight ló ń lọ. Ẹ́ ìyá ọba ńlá tó ń lo oṣù 1, tó ń lo oṣù 2 ní China, ṣé nàṣeré kàǹbíà? Ìyá ọba ńlá tó yẹ pé gbogbo èèyàn ń wárí fún àwọn kan Lagos State kan ni. Àní olórí burúkú ní ẹsẹ̀. Gbogbo àwọn ẹni tó bá ń ka ọ̀rọ̀ ẹkún, ó yẹ kí wọ́n lọ tì wọ́n márùn àọ́rá psychiatric hospital òun ni wọ́n, torí orí ẹ̀ ti gbálẹ̀, orí ẹ̀ báyìí ó ti gbálẹ̀. Ó ṣáà ń fẹ́ bó ṣe fẹ́ kó rí fáwọn people yẹn. Ìgbà tí ò wá rí fún wọn bẹ́ẹ̀, inú wa ń bí, ara wa ní ẹ́. Wọ́n wá di threat fún ní ayé ẹ̀. Ṣé o rí pé ibi tó fi wọ́n sí, ibẹ̀ kọ́ ló bá wọn? Ayé wọn wá túbọ̀, ó túbọ̀ ń dá sí i, àwọn èèyàn wá nífẹ̀ẹ́ wọn sí i. Olórí burúkú ẹ̀ wá lu ọ relegation, àwọn èèyàn wá ń sá fún ẹ, wá dìgbẹ́. Inú wa ń bí ẹ, inú ló máa bí ẹ kú, Lizozo. Inú báyìí ló máa bí ẹ kú. Ìwọ tó kọ́ṣẹ́, tó kàwé, ìwọ yìí kan náà ló kọ́ṣẹ́ bíi 42. Kí ló rí mú jáde ń bẹ̀? Ìyẹn orí iṣẹ́ la gó ń kú sí, iṣẹ́ la rí ọwọ́ ń kàkó, iṣẹ́ la rí àròwó. Èwo ló ṣe láṣeyọrí ń bẹ̀? Sọ fún mi. Onírọ̀ ayé, Florida City, Floriku City, ibo lẹ bá dé o? Olórí burúkú, ayé ẹ fake, Lizozo, ayé ẹ fake, you are fake. Ìwọ olórí burúkú, ọmọ onípìtìpìtì ayé. Àti mummy ọba láti lọ mọ́ ẹ lọ́wọ́ ẹ, inú wa ń bí ẹ. Ó sọ pé àwọn kan sọ pé ńgbà tán kú ònú ayé ẹ, ṣé irọ́ wọn pa mọ́ ẹ ni? Àà, ṣé irọ́ wọn pa mọ́ ẹ pé ó ti ṣògonu, àwọn èèyàn gidi ti kúrò nú ayé ẹ?
Irọ́ kọ́ wọ́n pa mọ́ ẹ̀. Wògbà tí MHM àti màámi ọba ńlá wà nù ayé ẹ̀, wò bí ilé ayé ẹ̀ ṣe rí, wò bí ilé ayé ẹ̀ ṣe rí nsìn. Ó ti dẹni yẹpẹrẹ tó jẹ́ pé àtọmọ kékeré àtàgbàlagbà báyìí wọ́n ń wọ ẹnu sí lára. Ayé ẹ̀ ti bàjẹ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ́ ẹni tó bá ti figi gún olóore rẹ̀ lójú, nǹkan tójú ẹ̀ bá ń rí, nǹkan tójú ẹ̀ máa ń rí, ojú ẹ̀ máa rí jù bẹ́ẹ̀ lọ. Ìwọ olórí burúkú àdàbí tó bá jẹ́ pé àwọn people yìí wọ́n finú ba ìṣe ló kù, òun lè rórí ìlú. Ṣùgbọ́n tí wọ́n fi gbogbo ọkàn wọn tí wọ́n fi bá ìṣe lìzózó, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀sìn ni wàá ṣe ẹ̀sìn yẹn tó yẹ pé ìwọ gan bóyá lò ní gbógun jẹ́ lè tó kù mọ́ ẹ. Ẹnu ẹ̀ ló wà yẹn.